Mo tún rí yín lẹ́ni.
Àbí o, orí mi.
Ẹ máa ń fà all the time tí bá ti rí yín.
Move, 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 move. Kí ló ń ṣe? Ibo ló ń lọ? Ọ̀nà báyìí. Gbà báyìí. Báyìí. Straight. Pin.
Ẹgbẹ́ rẹ̀ wò ẹ wò.
Dúbẹ̀ tó bá move a step, àbíbọ̀ fún ẹ lórí. Tó bá move, tó bá move. Bójú bójú bójú. Mo yọ̀, mo yọ̀. So ìwọ ni, ìwọ ni. Máa fọ gbàgbọ́, máa lọ bẹ́ẹ̀, máa lọ. Ah! O tún níbọn. Ah, o ti gbé. Sọ fún mi kí ló wá ṣe nínú ilé mi? Kí ló ń wá kiri? Kí ló ń wá kiri mo bí lọ́wọ́ ẹ̀? Wá wò. Bẹ́ẹ̀ mi o, ojú ò lè rè.
Bàbá mi, kí ló ń fi bọ̀ ṣe?
Ẹ̀ tó wà lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo mú ni.
Àti pé kí ló yẹ tó so ọmọ yọ̀ mọ́lẹ̀?
Wọ́n ṣe máa ń sọ ọ̀daràn nìyẹn. Mo wà nulẹ̀ ni. N bá ń gbọ́ sound kan tó fọ́ níṣà. N bá yọjú, n bá rí i pé kéètì wà ń ṣiṣẹ́. Mo tún wẹ́ náà nà. Wọ́n tilẹ̀kùn, wọ́n ṣílẹ̀kùn lẹ̀. Ẹ̀yin mo dẹ̀ gbà jáde, mo ti gbé bọ̀dá ní already. Bí mo ṣe ń wò pé ta ló wà bí o, ń bolẹ̀ náà wà o. Ló bá yọ, ló fẹ́ máa lọ mú, ó dúró mbẹ̀. Mo ṣe súnmọ́lẹ̀ tí mo gbé síbi pé kí ló ń wá gangan gangan gangan? Kí ló ń wá tó fi disguise tó fi kọ́ borí? Kí ló ń wá gangan gangan bí mo gbé lọ́wọ́ ẹ̀?
But why am I not surprised? Mo ti máa ń sọ fún yín ní gbogbo wa pé ṣé rí ọmọbìnrin yìí? Ọ̀gára ọlọ́ṣà ó lè pọ́nbélé ni.
So baby, ibo ló fẹ́ gbé mi lọ?
Yeah. Anyway, tó bá ti fẹ́ ni màá gbé lọ. Nǹkan tó bá ti ní kí n ṣe ni mo máa ṣe.
Because I just feel like, running away.
Okay.
Not just running away, but running away with you now.
No, tell me your mind now. Okay.
Best restaurant, hotel. Oh yeah, so give me names. Let me pick.
Okay, let me put it this way. Maybe I take you to cinema. From cinema, I take you to shower. Then from there, I take you to massage. You get let me massage your body.
Ah, báwo?
Sounds so nice.
Ó lè ṣì wá ń bí.
Ẹ lẹ ṣe.
Báwo ni?
Ah, uncle, kí lẹ fẹ́?
Ah, fóònù bàbá yìí mà là ń wá látẹ̀kọ́ mi màmá bí tó lọ wẹ́ẹ̀sì kẹ̀. Bàbá yìí ni ò mi ò gbogbo òkè pátápátá ni mo ti tú upside down ààrí fóònù.
Fóònù. Ah, àǹtí, ṣé fóònù wa jẹ́ bí káàkiri ni?
Mo dẹ̀ ń bi pé Ṣóṣù ọ̀pọ̀ mú wọlé lòun lò nígbà tá à ń jẹun lẹ́ẹ̀kan.
Ah, ẹ flash ẹ̀ náà, ṣùgbọ́n máa ring. Àbí fóònù yín wà silence ni?
Ẹ̀yin náà ẹ̀gbọ́n yín. Ó kàn fún mi níṣẹ́ ẹ bó ṣe ìyàwó mi tiẹ̀ ọkàn mi ò tiẹ̀ lọ bẹ̀ sórí pé o tiẹ̀ sọ pé ká tiẹ̀ pè wò ká ba lè mọ ibi tó wà ẹ ṣé kò ṣáà sí ní silence.
Ẹ máa flash ẹ ní now. Ó yá, fóònù wà lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n bá yín flash ẹ.
Mo ṣe jàre.
Ṣebí nọ́mbà Uncle Dáre yẹn náà.
Ah, ó yẹ kẹ́ ẹ ti ṣe yẹn látòkè kẹ́ tó wá sísàlẹ̀ náà.
Mo máa ń gbé fóònù wọn sí kinní ni.
Kí ló ń gbé sóònù sí i?
Èmi ò mọ̀ fún ẹ o.
Mẹ́sì
Nọ́mbà Uncle Dáre.
Èmi àti
wọlé ẹ̀
Okay, yeah.
Sisi mi tẹ̀ so next week ní birthday ẹ̀, àǹtí.
Ẹ gbogbo ayé la wá ṣe fún wọn.
Yeah, next week lọ́lọ́. So mo wá wò pé nǹkan tí mo máa ṣe fún kí ni mo máa jẹ́.
Ó ti ń ring.
Ó ring. Ah ah. Ah ah. Ó ring now. Ibi ló ti ń ring. Ah ah. Ṣé o ní fóònù méjì ni? Ebi fóònù kan ló ní.
Bí a coincidence.
Ah ah. Ta ló ní?
fóònù.
Ṣé fóònù náà kò ń ṣe fóònù yín lélẹ́yìn náà?
Ha!
Ah ah.
O lè ní ẹ́.
Ah, no.
Kò kí ń ṣolè.
O lè ní kí àwọn náà.
Báwo lẹ ṣe máa pèsè sí mi ní?
Ìwọ ló jí fóònù ọkọ mi.
Òun kọ́ ló máa jí, kò ń ṣolè.
Fẹ́ẹ̀ mi lélẹ́yìí.
Mo fẹ́ wo password ẹ̀ kí fi confirm bóyá fóònù ẹ̀ ní ká tiẹ̀ wò bóyá fọ́tò wo gbogbo ẹ̀kọ́ bá lè mọ̀ pé tí ẹ̀ ní kò gbé ẹ̀.
Ṣé mi mọ fóònù mi dá fóònù mi mọ ni? White white come what mo dé fìlà white. Ṣé o mọ picture yìí mọ ni? Fóònù mi ni jàre.
Fóònù ẹ̀ ní o.
Ẹ̀ náà.
But kò yé mi nǹkan tó inú báàgì mi lélẹ́yìí kò yé.
Ìjọba ò ní fóònù.
Ó yé mi náà. Kọ́ńtọ̀kọ̀tọ̀ ti dé. Ó dún dunu báyìí yẹn kò mọ bó ṣe dé àdéhùn nǹkan.
O lè ló ń pè.
Àbí?
O lè ló ń pè o.
Àbí?
Mi ò ṣọlẹ̀, mi ò ṣọlẹ̀, mi ò ṣọlẹ̀.
Ọmọbìnrin aṣọ lè ní ẹ.
Kí àǹtí, àǹtí,
Èmi náà sọ. Ọmọ bí kí etí earring kan kó kí má rí gold earring mi, bracelet mi kó má wọnú yàrá mi, kí ó ní bracelet mi kan tó kọ mí rà fún mi ní Valentine ní last year. Dèní mi ò rí, mi mọ bó ṣe rìn.
ẹ take it easy, sísí mi nìyí.
Àṣewọ ni.
Àǹtí, sísí mi lẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí.
Ẹ wo, ẹ má bínú ọkọ mi, ẹ má jẹ́ kí wo ojú yín o.
Mi ò ṣọlẹ̀.
Ó lè ní ọmọbìnrin.
Rárá, mi ò ṣọlẹ̀, mi ò ṣọlẹ̀, mi ò jalè.
Wo, ṣé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀? Ó lè ní ẹ má jẹ́ kí rí ẹnu lémi mọ́ o. Ṣùgbọ́n má jẹ́ kí rí ẹnu ó ní mo ẹ pàtàwọ̀ ó ti dìde. Ó lè ní ẹ wo ẹjọ́ ẹ má bínú. Ya bọ́tà bọ́tà ní lémi. Kí ló ń ṣe tó mi rí kí gbẹ́nu sọ o. Kí ló wà lẹ́nu ẹni tabẹ́ lórí tó ń ṣẹnu wúyẹ́wúyẹ́?
No, no, jẹ́ kó sọ tẹnu ẹ̀, jẹ́ kó sọ.
Kò ní nǹkan tó fẹ́ sọ, ó máa parọ́ ni. Ó lé lọ́mọbìnrin, kò ní nǹkan tó fẹ́ sọ.
Jẹ́ kó sọ tẹnu ẹ̀, kí ló ń wá wọn gangan?
You're a bloody thief. Wọ́n máa ń ní every day for the owner, one day, àbí báwo ló ṣe máa sọ? Ṣòrí pé lọ́n ti mú ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀hẹ́ ó lè.
Uncle Dáre, ó ti tó bí ọjọ́ 3 kan tí mo ti notice àwọn nǹkan tó strange tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. So, mo wá decide láti plant camera sí i.
Mo yọ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé bí wọ́n lọ sáré pè mí lórí fún pé kí n máa bọ̀? Investigation tèmi gan ṣe lọ́wọ́ fún ara mi, ó ń drain me emotionally and mentally. Mo dẹ̀ tún fi ṣe nǹkan tí mo ṣe sílẹ̀, mo sáré wá bá ẹ. O dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní lọ, ń bọ̀ kiri. Kí ló ń ṣe ẹ́ gan? Ṣé o ò lè sọ̀rọ̀ ni?
Wo Bísí, ṣebí nǹkan tí wọ́n ń ṣe ló wà important sí ẹ. O lè imagine nǹkan tójú mi rí lénìí. Àní wọ́n ní pé mo jí fóònù. Èmi mo yọ̀, wọ́n ní mo jí fóònù. Wọ́n fi ẹ̀sùn olè kàn mí.
Dúró dúró, ṣé ò ń ṣeré ni àbí báwo? I don't understand.
I am telling you the truth.
O jí phone as in how? Where? When? How?
I don't know. I don't know. I can't even imagine it. Báwo máa ṣe jí fóònù? Kí ló fẹ́ máa jẹ mí ìyà tí máa jí fóònù? Wo, ìwọ má tiẹ̀ worry. Jẹ́ kí n tiẹ̀ pé Banji náà. Let me call Banji. I have to get to the root of this matter now. I have to.
No, this is unbelievable.
Hey, èmi jí fóònù. I have to get to the root of this matter. I have. Èmi. Wọ́n embarrass me. Wọ́n humiliate me. Hey, disgrace yìí tiẹ̀ ti pọ̀jù fún mi. Báwo náà ṣe máa sọ pé mo jí fóònù? Èmi mo yọ̀ sọ́rẹ́ Olúwa. Èmi jí fóònù. Hey, hey, I can't even imagine it. I need someone to tell me pé mò ń lálàá ni. I need to wake up from this dream. I have to.
Moyo,
Hey,
mo ń wò pé something fishy is going on in that house.
something fishy. Bí kíni?
But kó máa lọ jẹ́ pé nǹkan tí mò ń rò.
Kí ló ń rò? Ah, kí ló ń rò? Ṣé nítorí mo tẹ́rọ̀ lẹ̀ fún ẹ báyìí wọ́n wá fẹ́ máa rorò kérò? Eh?
Ẹ̀yin detective, ẹ máa dé nìyẹn. Èmi mọ̀ pé Ṣẹ́gun tèmi kò lè rúrú, kò lè mọ̀mọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. But at the same time, there's still something tí mi lè, I don't know, there's.
Mo yọ sọ̀rọ̀ Olúwa. A kì í dàgbà sí nǹkan tá a bá mọ̀. I believe you could have access to your fiance's bedroom without his consent. Could you?
Of course, yes.
Then we're good to go. Something will be revealed. This time, we need to exhibit our profession.
Are you sure?
Trust me.
That's a brilliant one. Yeah, brilliant one. Hey, babe, you know what? We got you. Eh? Don't worry. We are going to get to the roots of this issue. Don't worry about that.
Tó bá jẹ́ yẹn ni, oh, my better, because we really have to.
Ṣé o trust wa mọ́ ni? Ah ah, you need to trust us now. We are going to get to the root of this issue.
We have to.
We have to.
We have to.
Baby. Baby. Why are you moody?
Wọ́n fi mí sílẹ̀ jàre.
Má jẹ́ kí n fi ẹ́ sílẹ̀ náà. Mo ò like bóyá ń ṣe náà. It's not like you. O kì í ṣe báyìí tẹ́lẹ̀. Tó bá ní nǹkan tó ń ṣẹlẹ̀, talk to daddy. Jẹ́ ká jọ sọ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan.
Ah, ah. Ṣé pẹ̀lú ojú ẹ̀ tí mò ń rí yìí? Ìkan wà náà. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ò fẹ́ jẹ́ kó hurt feelings ẹ̀. Tó bá ní anything tó ń ṣẹlẹ̀, sọ fún mi. Bá mi sọ, jẹ́ kí èmi àti ẹ jọ sọ. Ó yẹ ká lè rí ojútùú ọ̀rọ̀ àbí báwo ni wọ́n máa ń sọ ní Yorùbá. Àwọn kí mo gbọ́ Yorùbá lọ títí.
Ṣó máa sòótọ́ fún mi?
Mèmi ò ń parọ́ tẹ́lẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ láyé mi tòótọ́ ni. But fún mi mọ̀ pé mo like straight, straight take everything. Mo ò mọ̀ bó ṣe ń hang around the bush kí ẹ máa no. Àti pé kan pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ẹ, mo ní ever láyé mi kí n parọ́ fún ẹ. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ni. Bá mi sọ̀rọ̀.
Ṣẹ́gun.
Yeah?
Ṣẹ́gun.
Mo dá ẹ lóhùn, baby.
Ṣẹ́gun.
Baby.
Ẹ̀mélòó mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ló pè mí, mo dẹ̀ ń dáhùn lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀? What is going on?
Ìyàwó ẹ̀gbọ́n mi.
Yes.
Omi ìmọ̀jí.
Of course, ṣé ẹ̀gbọ́n ẹ̀ níyàwó méjì ni?
Baby, eléyìí tó sọ yìí deep gan o. Tó bá jẹ́ pé ẹni tí ó mọ̀ mí dáadáa, mo mean ẹni tí ó mọ in and out mi, mo máa wò pé kí ló wà mind ẹ̀. But ìwọ tó mọ̀ mí láti bẹ̀rẹ̀ mi títí dé òpin débi tí mo dé, ó dẹ̀ mọ̀ kí mo ń gbé anything pamọ́ fún ẹ. Kí ló fẹ́ wà láàárín mi àti ìyàwó ẹ̀gbọ́n mi lọ ju ìyàwó ẹ̀gbọ́n sí àbúrò ọkọ lọ? Ó tán, ó kàn ń pọ́n mi lé pé mo jábúrò ọkọ ẹ̀ nínú àwọn. Kò dẹ̀ sẹ́nìtì tó lè wà láàárín wa ju nǹkan tó ti wà yẹn lọ. No, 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 baby. Try láti sọ mind ẹ̀ fún mi. Kí ni nǹkan tí wọ́n ní mind tó believe pé wà láàárín wa?
See, listen, kò ń ṣe pé mi trust ẹ.
Thank you.
But mo kàn fẹ́ sọ fún ẹ ní pé if at all there's something shady going on between you guys, you need to put an end to it. And tí ò bá dẹ̀ sí anything tó ń ṣẹlẹ̀, then má jẹ́ kí anything ṣẹlẹ̀. Can you hear me? Because I don't understand what is going on at all.
Mo mọ̀ nǹkan tó ṣe ẹ́. Ó yẹ, mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tí màá máa sọ fún ẹ pé tí bá jáde pé ṣo máa ń trust me ṣá. Wọ́n máa máa sọ fún ẹ pé mo máa máa kóbìnrin àbí kọ́ máa sọ fún ẹ pé aṣẹ́wó lọkọ ẹ.
Torí kí ni?
Lóòótọ́ mo fine, daddy tún náwó sára.
Ta ló sọ fún ẹ pé o fine?
Àwọn èèyàn máa ń sọ òun ìwọ náà fọ́ fún un, tó bá fọ́ fún òní wá pẹ̀lú mi náà.
Ta ló sọ fún ẹ má tán rẹ̀ ṣùgbọ́n nǹkan tí mo ṣàbẹ̀ sọ ni kò gbọ́ mi.
Mo ti gbọ́ nǹkan tó sọ náà nìkan tó ń ṣẹlẹ̀, kò sí anything tí mo fẹ́ fi pamọ́ fún ẹ. But má yẹ káwọn ọ̀rẹ́ máa poison mind ẹ ṣá. Ó yẹ ìwọ ni kò mọ̀ pé I'm for you, you for daddy. Okay, mo ní ever ṣe nǹkan tó ṣe ń gbọ́ sétí. Mo lè hurt ẹ, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn.
I hope so. Mo ti gbọ́ ẹ.
Yeah, baby, ìwọ ni màá fẹ́, ìwọ mo ti ń fẹ́, ìwọ dẹ̀ ni mo máa fẹ́ títí láéláé. Ó ti ìwọ ni kó wá fọkàn balẹ̀. Ó yẹ ẹ tí daddy bá ti ń jù sí ẹ kó máa jù sí daddy padà. Bí mo ṣe máa máa dùn ẹ́ nínú nìyẹn láéláé, mo ò ní bá ẹ nínú jẹ́.
You're just something else. You're something else.
Bí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan kì í pẹ́ṣẹ́. If anything happens, you got our back. In a twinkling of an eye, you will see us. Má worry. Hmm? Everything will be fine. Trust us.
But èmi ṣáà ṣì ní feelings pé everything is not right in that house. But we are not God.
Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe.
Àmín o, àmín. Àdúrà tèmi náà nìyẹn. Kọ́lọ́un kọ́ wa mọ̀ ṣe.
Òun lọ́lọ́run máa kọ́ mọ̀ ṣe nítorí pé òun ló fẹ́ lọ fojú winá.
Kí ló ń ṣe ẹ́? Ṣó fẹ́ máa scare ẹ ni? Don't mind him o. You are a strong woman. You can do it. I trust you. You can do it. Má dá lóhùn o.
Hello, are you scared?
That's the spirit.
It's not scared.
In fact, I am so grateful to you guys. Every time ni máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for giving me this rare friends. Because you guys are so rare.
You can say that again.
Ọ̀rẹ́ mélòó ló lè máa ṣe gbogbo wàhálà yìí torí ọ̀rẹ́ ẹ̀? Thank you so much. Thank you. You have done more than enough o. Máa ṣe ẹ́ lálejò lẹ́ni o. Mo ń láti sóúnjẹ fún ẹ.
Má dá lóhùn o. A máa gbé jáde tá a máa ṣe gbogbo ayé fún. Everything ló máa jẹ lẹ́nìí. Ta ló ń bá ẹ sọ̀rọ̀?
No, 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 no. Màá jẹun, but she got an arduous task before her. Arduous task. Tó bá ti ṣe eléyìí tán, tó bá ti succeed, tá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, máa jẹun now. You can even take me to Dubai.
Dubai nìkan kọ́.
Oh, like Somalia. Olè.
Well, nevertheless, you have to eat something. You have to now.
Ta ló wà ń bẹ̀? Àti mo yọ̀ṣọ́ rẹ̀, mo yọ̀ṣọ́ rẹ̀, mo yọ̀ṣọ́ rẹ̀. Ah!
Ìwọ àtàwọn ijó ẹ̀ ṣá.
Ibo ni ẹ wá lọ láti ọjọ́ yìí? Ah, ó ti pẹ́ gan.
Ah, wo iṣẹ́ ni jàre, I've been very busy.
Iṣẹ́? Ah, ó dà bẹ́ẹ̀.
Báwo ni?
Thank God I see you fine, very very fine.
Báwo ni iṣẹ́?
Mo wà okay.
Báwo wá ni Ṣẹ́gun kọ́?
Ah, ọ̀gá ti jáde tipẹ́ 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 tipẹ́, ọ̀gá ò sí around.
Kò sí nílé. Ibo ló lọ?
Ah, mi ò lè sọ pé báyìí bí pàtó báyìí ni ọ̀gá lọ. Mi ò lè sọ.
Ta ló wá wà nílé?
Ah, kò sí anybody nílé. Àǹtí Mọ́yọ̀, tẹ́ bá ń gbọ́ títì gba lásán lọ́nà Èkó. Nobody at home. Everybody went out.
Ok, èmi á wọnú ilé lọ.
Okay.
Màá lọ dúró de Ṣẹ́gun.
Ẹ dúró de wọn ilé nílé yín. Ẹ tètè ẹ go inside kẹ́ lọ relax very well nítorí bó bí ẹ ń sweat yìí kójú yín lè fine padà.
Ah, mo máa ṣe tìmúra ẹ̀ yìí kẹ́.
Ah, ṣé rí ìmúra mi yìí? This good dressing from Gambia, bá ṣe mú un sìn lélẹ́yìí. Very very
Ìwọ ló mọ̀ jàre.
èmi mo yẹ̀ dé láti Gambia.
Mo ti rí pẹ̀lú fìlà.
Ah, àǹtí Mọ́yọ̀, you are back in the.
Báwo ni?
Mo wà, ẹ tí ń lọ nìyẹn.
Ah, wo mo ti ń lọ, mo ń rush.
Ah, ok, kò sí.
Wọ́n sáré pè mí ni. Ìwọ gbà kó fi manage.
Tí ọ̀gá bá dé, màá sọ fún pé ẹ wá.
Àìrọ́, má o ní láti sọ fún. Èmi fẹ́ mọ̀ bóyá ó máa pè mí.
Kò sí problem, your wishes is my commandment.
Kámẹ́rà náà ni mo wá padà wá mú lẹ́yìn.
Àṣetòtọ́ ló máa ń parọ́ ṣá kámẹ́rà.
Mo sọ fún yín, bàbá ọkọ mi, mo sọ fún yín náà.
Bọ́dà ẹ
Ẹni sùúrù, ẹni sùúrù sẹ́, ẹni sùúrù. Kámẹ́rà náà dà?
Ó wà ní báàgì mi báyìí.
Nínú báàgì yìí?
Bẹ́ẹ̀ni.
Báàgì eléyìí?
Ó wà ń bẹ̀. Ẹ mú, ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀, mi parọ́. Mi parọ́.
bọ̀dá mi, ẹ wo kámẹ́rà ilé kò ní fi balẹ̀ jẹ́ kí lè má wàá dàwó o.
Kámẹ́rà rè.
Irọ́ ló ń pa, ẹ tẹ́ kó lè.
Ilé a máa lọ ju eléyìí sínú odò ni nàá.
Ó máa bàjẹ́. Ẹ wò, ẹ má worry. Tí ìwọ bá bàjẹ́, I have two extra cards.
That means pé ó ti pẹ́ tó ti máa ń record.
Ẹ mú gbọ́ ẹ̀. Ó wà, ọmọ ẹ wà. Ó dáa, mo ti gbọ́. Ṣé ìwọ náà wà òkè báwọn níṣẹ́? Ìgbà ó wà ní báyìí? Ah, a má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ ọkọ mi, má ṣe bẹ́ẹ̀. Ah, odidi oṣù kan again, no now. Ah, nígbà tí o ṣe pé bóyá èrè ló gbé sílé. Eh, I'm a human being, babe. Ìwọ náà wò láti oṣù kan tó ti lọ. Ó tún wá ní ó tún di next month. No now. Ọkọ mi, mọ̀ nǹkan tó máa ṣe. Ó dẹ̀ wálé bóyá lọ́la. Ṣó yẹ tó bá ti wá wálé lọ́la. Ó mọ̀ tó bá di àárọ̀ ọ̀túnla wa máa jí lọ. Mo understand iṣẹ́ tó ń ṣe bọ̀. Ìwọ náà try láti understand èmi náà. Ìwọ náà understand mi, babe. Kí ló dé now? Ah, ó ti pẹ́ jù now, babe. Ó ti pẹ́ jù. Ah. Mi understand, but ah, okay, mo ti gbọ́. Okay, all right. I'll sọ̀rọ̀ later. Okay, sure. Ọ̀dà.
Àǹtí, bọ̀dá mi lè bá sọ̀rọ̀ tán sìn.
Bẹ́ẹ̀.
Ṣé ọ̀nà ń bọ̀ lè ní?
Rárá, kò wá sílé. Ó ló di oṣù tó ń bọ̀.
Oṣù kan again.
Ẹ wò ó ti sùn mí. Ó ti sún mi, mi tẹ́ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Ìyá ní Dáre fi ń jẹ mí yìí. Ọmọdé ara mi. Ẹ lè imagine láti oṣù kan tó kọjá kó má wá sílé. Ó dẹ̀ gbàgbé pé obìnrin lòún gbé sílé. Ó tún wá ń sọ ń sólò to the next month. Eléyìí ò dáa. Ó dáa. Akọ́ṣàdédé kúrò nílé oṣù 2, oṣù 3 kó tẹ̀ nígbà ẹ̀yìn wọ̀. Ah, I have my feelings, I have my needs. Kò dáa. Ẹ wo, ibo lèmi sì yan ti tèmi báyìí. Ah.
Àǹtí, ẹ má kí. Ẹ pẹ̀lẹ́. Next month náà ti dé tán. Ẹ máa try láti mú mọ́ra díẹ̀ sí i. Ẹ pẹ̀lẹ́.
Tó bá di next month tí ò bá wá. Ẹ jọ̀ọ́, ṣé bí mo ṣe fẹ́ máa lo ìgbésí ilé ayé mi? Eh, mo ṣì young. I'm still very young. Kò dẹ̀ ṣe bí mi àti ẹ̀ jíjọ bẹ̀rẹ̀ nìyí o. Òun náà ló fi kíní bá mi jẹ́, mo dẹ̀ sọ fún gbà yẹn o. Ó wá fẹ́ mi délé tó ń ṣe wọ́n fìyà jẹ mí, ó fẹ́ tọ́ mi dùn mí. Ó ní kémi máa understand. Ẹ jọ̀ọ́, ṣó easy ni, ṣó easy ni.
Kò easy tí.
Ẹ wo, ó ti sú mi, ó ti sú mi.
Ó ti tó, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Sorry. Sorry.
Ó ti sú mi.
Sorry.
Ó kò ní ìlàjẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ni o.
It's okay. It's okay.
Ó ní ìlàjẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ni Ọlọ́run. Ẹ wo, tẹ̀lé ìlàjẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ni.
It's okay. It's okay. Sorry.
Ṣẹ́gun.
Bro, it's not my fault. Mo ní kí wá bẹ̀ yín ni kẹ́ má bínú kó tó ṣẹlẹ̀ láàárín àwa méjèèjì. And mo fi àsìkò yìí dá yín lójú kò ní ever ṣẹlẹ̀ mọ́.
Shush. Come to mama.
Ma.
Come to mommy.
How long have you guys been doing this? But ẹ gbà mí mọ́, but mo ṣòro lé fún ọmọ yìí. Báwo ni òrò lè ṣe wá mọ́?
Lásìkò bá tó,
Ó ga. Ẹ ṣe.
Wá o, má wàá gbàgbé o, òròlé o,
Kí ni ẹ? Òrò lé báwo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
ó gbàgbé òròlé, a máa ṣe òròlé o,
Kí ló máa báwo ló ṣe máa ṣe báyìí lẹ́yẹ?
a máa ṣe òròlé.
Ó kàwé náà, ó dẹ̀ wà well travelled. Báwo ló ṣe máa wà enlightened gbogbo kó máa sọ̀rọ̀ àwọn nǹkan tó ń ṣe láyé àtijọ́ náà?
Exactly my point. Fún ìlú òyìnbó tèmi gbé yẹn ni mo fi mọ̀ pé tradition wa ò ṣeé fi ṣeré. Torí mo ti rí culture àwọn òyìnbó wọ́n dẹ̀ ṣe láìkí tiwa tó ni mo fi wá di custodian of that tradition. Àdèmà máa ṣe náà ni.
Mo máa ń busy náà, mi ráyà tí wọ́n á gbé sọ pé a fẹ́ wá sí ìlú máa ṣòro lé. Wọ́n mọ̀ kí mi ráyè. Sọ́ni wàá ṣe ń lé mi.
Ṣèbí Ṣẹ́gun wà lé kó ń gbéyàwó kó dẹ̀ gbé ọmọ kó wá ṣe òrólé.
So tí Ṣẹ́gun bá gbé àwọn sọ pé wọ́n ní ìdọ̀kọ̀.
Kò sí ọ̀nà fẹ́ fọkọ ṣe ìyàwó àtọmọ la fẹ́ rí.
Ó tán.
Ṣé ọkọ̀ báyìí máa ń ṣe tẹ́lẹ̀ ni?
Ẹ̀yàn ṣe wàhálà, ẹ̀yàn ṣe wàhálà. Ó ga ọ́. Ó ti yá yàtọ̀, even bó ṣe ń sọ̀rọ̀ gan-an. Wọ́n tẹ́ pé àgọ́nà àgọ́nà ní tẹ́lẹ̀ ó ti di, ó ti ń sọ̀rọ̀ bíi Chief Lambert.
Orí àgọ́nà àgọ́nà yẹn gan òyìnbó gan gbélẹ̀ tó wá tó ń tẹ̀ lójú fa jẹ́ ká ṣe òrólé.
Kò sí wàhálà.
Wo jẹ́ ká máa lọ.
Kò sí wàhálà. Ibo ni wọ́n park mọ́tò ẹ̀ sí?
Uncle, ọ̀rẹ́ mi yẹn wà ń ta. Tọ́mọ ẹ̀ sick.
Ọ̀rẹ́ wa tàbá rí kí mò ń Báyọ̀ sọ̀rọ̀. Tẹ bá forí jáde agbọ́tọ̀ yà máa sáré káàkiri àbí ọ̀rẹ́ tiẹ̀ wà ń ta. Anyways lọ sọ pé kó dúró dè mí pé mò ń bọ̀ pé mò ń Báyọ̀ sọ̀rọ̀.
Bọ̀dà mi, ṣé kò sí?
Mo fi tiwọn yẹn lẹ̀. Sori pé àti wá dúpẹ́ sí i nígbà tí mo ní kó máa jẹ àtijọ́ kó máa jẹ kí ní olóhùn ò lè jẹ ọmọ kan ló ti bí yìí wò jẹ́ ti kọ́kọ́ jọjú tàwọn yẹn náà. Wọ́n ní ìjọba mi gbé àgbòtó àmẹ́ wá kó wá jọ. Àwọn lè máa kó tí wọn wá fọwọ́ jáde àgbọ̀n tó wọn máa sọ pé kinní kan.
Ẹ tó bá yà ti lo àgbo tẹni kó lò, àwa ọmọ ti balẹ̀ ni.
Àwọn ọlọ́mọ.
Ẹ kú jókòó bàbá ọkọ mi.
Ẹ ìyá mi, ẹ má bínú mà.
Ó ṣáà rí pé àgbo àyàmọ̀ ló wà níbí báyìí.
Bẹ́ẹ̀.
So sọ fún pé tó bá ti ń lọ kó já ewé òbòtò kí wọ́n sè kó máa fi wẹ̀ kó dẹ̀ máa mú àwọn ọmọ tó bá wà lára wọn dé.
Ọ̀rọ̀
So bọ̀dà mi, ọ̀rẹ́ ẹ̀ ṣe yìí yóò máa yà mí lẹ́nu.
ìyẹn báwo? Ẹ ká sọ wọn. Sórí fífarabalẹ̀, kí ló ṣe tó ń gbọ̀n báyìí? Sórí àgbo yìí, àgbo àrẹ̀mọ ni. Tó bá ti délé, máa bù sínú kọ́ọ̀pù kó máa fún ọmọ yẹn mu. Ara ẹ̀ máa wálẹ̀. Àṣàbí, kò ṣàmọ́lé ọ̀tún.
Ẹ
Lọ sí ẹ̀yìn ilé ọ̀tún kó lọ bá mi já ewé òbò tó wá. Ó ṣàmọ́ bá ṣe ń ṣe.
ẹ mo mọ̀.
Ire o. Ẹ ṣé, ẹ ṣé mà, ó dáwọ̀.
A máa ní ewé tó wù jẹ́jẹ́ tiẹ̀ tọ́lọ́n kọ́ dàdú ẹ̀ pé nǹkan ó wáyé tiẹ̀ wá ṣàbíamọ ni. Ẹ dẹ̀ máa já, ẹ jálè, ẹ jálè, ẹ jálè, ẹ papọ̀. Ẹ máa sọ pé kíyàn lò nǹkan báyìí máa ṣẹlẹ̀, ó máa ṣiṣẹ́ fún nǹkan báyìí. Ó dẹ̀ máa ṣiṣẹ́ fún un. Ṣé kí ni, ṣé wọ́n ń kọ́ yín àbí ìgbà tọ́lọ́run da ewé yẹn, òun ló ń kọ́ sí ara ewé yẹn pé tẹ bá ṣe báyìí ṣe báyìí kó máa kò tí yé mi o.
Nǹkan tí ò yé ẹ̀yin nìyẹn. Sórí àwọn kan wà oníṣègùn ni wọ́n, àwọn kan wà wọ́n jẹ́ babaláwo, àwọn kan wà jẹ́ adáhunṣe. Irú àwọn báyìí they are none of the above.
Láti kàn tí mú nǹkan tẹ́ni sọ ta gbọ́ ilé ìta gbọ́ yẹn, a rẹ̀ ń ṣe bó ṣe ń ṣe, ó tẹ̀lé bóyá kó máa rí. Ṣùgbọ́n tí ò bá ti gbọ́ràn wóró ọmọ tí wọ́n rọ fún lágbo yẹn, ọmọ yẹn máa kú o.
Bọ̀dá mi, èwo lẹ tún sọ?
Ó máa kú.
Ṣèbẹ́yìn lẹ fún wọn ní àgbo àrẹ̀mọ pé tó bá ti ló pa ọmọ ayá, ẹ tún ní ọmọ kí ló fẹ́ pa?
Ó wá ṣe oore nígbà tó mọ̀ pé ọkọ nǹkan ló fóun lóyún. Ṣùgbọ́n ó ti wá ṣe nǹkan téèyàn kan ò ṣe rí, irú ẹ̀ tí wá rí nǹkan téèyàn kan ò rí, ọmọ yẹn máa kú o.
Uncle.
Gbogbo nǹkan tí a kàn gbé fún wọn tán gbé lọ yẹn, formalities ni o, kó tó délé kó ba lè kó wájú mi ni, kó tó délé ọmọ yẹn á kú o.
Ìkan tí ẹ̀ ń try láti sọ ni wípé ọlá pé ó bímọ tí kò ń ṣe ọkọ ilé ẹ̀ ló bá sùn tó bímọ fún, ó dẹ̀ lọ ṣòro ìdílé.
Ló bá sùn.
Ìdí nìyẹn tọ́mọ ẹ̀ máa fi kú.
Ó máa kú nítorí ọ̀pọ̀ ẹ̀kọ́ exactly nǹkan tó ṣẹlẹ̀ gbọ́ngàn ló sọ yẹn.
Ẹ uncle, ẹ wí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mò ń ó ní ìkọ̀kọ̀ bó ti mo rántí pé ó ní nǹkan tí mò ń ṣe bọ̀ lọ́nà bí mo ṣe ń bọ̀ kí tó débí. Ẹ mo kàn ní pé kí sáré yọjú sí ní bọ̀, ẹ má bínú, time tí ó yẹ kí n ṣe kí ní ẹ̀ ti fẹ́ tó, ẹ jẹ́ kí n sáré ṣe nínú mọ́tò, ẹ jẹ́ kí n sáré ṣe.
Sáré ṣe, sáré ṣe, sáré ṣe. Màá wá tún ṣàlàyé díẹ̀ fún ẹ, máa wá gbogbo àwọn tó yẹ ká máa gbọ́, ká máa gbọ́ o. I didn't come from America to do nothing.
Bàbá ọkọ mi,
Ẹ ìyàwó mi, ẹ jọ̀ọ́, ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nípa àwọn òbí tó lọ ń sìn tí ara ọmọ wọn yá. Ẹ jọ̀ọ́, kí ló máa ṣe ọmọ yẹn?
ọmọ yẹn ò lè yé, ó máa kú o.
Ah, ọmọ yẹn máa kú. Wow.
Àbí ẹni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí?
Èmi níbo? Ọlọ́run má jẹ́ kí n rí ẹni ọmọ fẹ́ kú, ẹ tún sọ pé ṣé mo níyàn tó máa ṣẹlẹ̀ sí i. Ọlọ́run má jẹ́ ká rógun ká máa fọwọ́ gbọ́mọ sí i. Ah, èmi ò, ẹ wò bí ìyàwó mi, ó yẹ kí n promise yín lówó kan àbí? Ẹ má wọrí, tí mo bá ti ń lọ, ṣé àtìgbà tí mo ti gbọ́ àwọn ọmọ ẹni mo ti ń làágùn bọ́, tí mo bá ti lọ máa fún yín lówó tí mo promise yín. Ẹ tẹ̀lé.
Ẹ jẹ́ wọlé lọ jàre, àwọn lónìí.
Ẹ gbà mí. So ò ń ṣe mí, òun tún ń gbà mí. Èwo ni ká dúpẹ́ fún ẹni tó ń ṣe ni tó ń gbà ni. Àṣé gbogbo àlùwàlá ológbò ẹ̀yin méjèèjì ọgbọ́n àti kẹran jẹ ni. Ayọ̀mídé dẹ̀ sọ fún mi. Yàwó.
Ẹ̀gbọ́n, ó wà pa ẹ̀rọ lọ́ṣẹ̀.
Ìyàwó mi kọ́.
Àwọn wà ní kitchen náà, ẹ̀ kàn sún oúnjẹ fún yín.
Ah, wọ́n wà ní kitchen àbí?
Hey.
Ah.
Ah, mo wà ní kitchen, mo rán ní kí sáré ṣe oúnjẹ because mi ò ní fẹ́ kó jẹun late.
Ó ń sọ oúnjẹ.
Yes. Ṣé o perceive ẹ ni?
Oh yes, oh, mo ń gbọ́ rẹ̀.
Your favorite, actually. Ken.
Nice, nice.
Oh my God. Jẹ́ sáré lọ check nǹkan tí mo wí kaná kó má lọ jóná.
Oh, okay. Ah. Kò dáa kí wọ́n máa kọ̀rọ̀ ọmọdé dànù. Ó sọ fún mi. Ah! Níwọ̀.
Usman, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ yá, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ok.
Mo ní láti relax.
Ok.
Iṣẹ́ tí mo ṣe tán yẹn ó rẹ̀ mí gan. Ìwọ máa lọ sọ́fíìsì, máa rí ẹ tó bá dọ̀là. Ah, what's up?
How far, guys?
Ẹ ló ṣe bí sí.
Ẹ mo yọ̀dà.
Mo yọ̀ báwo? Ìwọ ló yẹ kọ́kọ́ rí mo yọ̀, ṣe bẹ́ẹ̀ jọ ń gbé ni.
No, mo ti délé ìsinmi ìbámu yànlé. So mo ti wò pé ọ̀dọ̀ ẹ ló máa wà pé a ti wá ṣàlàyé bí nǹkan ṣe ń lọ fún ẹ, mo kàn ní kí n wá sí ìbáyìí ni.
Ah, ibẹ̀ yẹn ló lọ náà látàárọ̀, yẹ kó ti dé náà. Kí ló lè máa ṣẹlẹ̀ sí bèbí iná o?
Ah, oh God, ah, oh. Ah.
Ẹ kò kú o, báwo ni ẹ máa ṣe allow kí Moyọ̀ nìkan lọ síbẹ̀ yẹn? Ibẹ̀ yẹn ó dangerous gan now. Ó dangerous gan, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
You know what? A máa ní láti lọ síbẹ̀ yẹn torí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ fún mi few minutes kí n fi change. Mo ń bọ̀.
Wọ́n change wo ni wọ́n ilé tún tán sí i, oh.
Because ó better. Bísí ẹ Bísí o fọ́nbù náà, ìwọ àti guys ẹ fọ́nbù náà.
Fault ẹ̀ ni, fault ẹ̀ ni o.
Àmọ́ Dáre,
Pé kí ni?
kì í ṣẹjọ́ èmi náà. Kó ṣe mi nìkan lè yọ burúkú.
Báwo?
Èèyàn burúkú ni wọ́n náà.
Lọ́nà wo?
Ṣé bí wọ́n ló tì mí sí?
Ṣekúṣe tí mo ṣe.
Darling, you can understand now. Mi ò plan it tẹ́lẹ̀. I just got the call now and it's urgent. I have to be there. And with him, nothing will happen.
Ìgbà wo gan-an ni mo fẹ́ gbádùn ọkọ mi? You're always out of this house. Ah, èmi ni kò máa kọ́ ṣáàdà jókòó, kò sẹ́ni tí máa bá jíròrò, kò sí nǹkan kan, kò sẹ́ni tí máa bá ṣe anything. Ẹ ìṣe ló dàbí pé I'm married but living single. This is not fair. It's not.
My love, báwo ló ṣe ṣe báyìí náà? Ṣé mo rí sí báyìí ibi tá a wà yìí ká fi ṣiṣẹ́ dáadáa? Sọ́dọ̀ bá dògbò, a lè relax, a gbádùn ara wa. Ṣe yẹ? Àmọ́ so, máa wà nílẹ̀ kọ̀ọ̀kan náà, máa wà nílé.
Òun sílé, òun sílé, don't even go there.
Okay.
And don't try to patronize me. So what you're telling me now is, ibi tó ń gbé mi àti ọmọ ẹ lọ, it is now cancelled. Eh?
Okay, you know what? With or without me, you will go.
How?
Ṣẹ́gun. Àbí ó ṣàwà nílé. Ṣẹ́gun.
Ẹ̀gbọ́n.
Aha, kí ló wà bọ̀? Yọ.
Ẹ̀gbọ́n ẹ̀ lẹ́ ṣe.
Ó ló ń ṣe.
Kí ló ṣẹlẹ̀, ṣé ń jáde ni?
Mo ń jáde ni. Actually, mo ń travel ni, mo ní urgent call kan láti ṣe.
Ẹ̀mí pẹ̀lú travel hour like again.
No, alẹ́ ni right now.
As in this night?
Yes.
Like now?
Yeah, like now.
Ah, ẹ̀gbọ́n, take it easy o.
Yeah, you know what? Máa transfer owó kan sí account ẹ̀. Máa ti step out nsìn.
Kí lẹ fẹ́ kí fowó ṣe?
So tó bá dọ́là, máa fẹ́ kó bá mi gbé ìyá àti ọmọ mi lọ sí anywhere tó bá fẹ́ lọ. But tó bá tó bá débẹ̀, wọ́n lè fẹ́ ra anything. Máa forward sí ẹgbẹ́.
Ah, kí lẹ̀ ń sọ, brother mi? Ẹ máa transfer owó sí mi. Pé kí gbé ìyàwó yín jáde àtọmọ. Kò need now. Ah, èmi máa gbé wọn jáde tán dẹ̀ máa like ẹ̀. Owó wà lọ́wọ́ mi náà.
Àgbà yìí, àgbà yìí, kò sí wàhálà.
Yeah, ẹ má worry.
Ẹ wo bàbá ọkọ mi, ṣe ẹkú tọ́jú mi ò, ẹ ṣe gan.
Kó tọ́pọ̀ ẹ̀yà kí n dúpẹ́ ara ẹni.
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé ìná mọ́.
Ẹ̀gbọ́n, ṣé kò sẹ́ni tí ṣá?
Àyọ̀ ṣáà kéré di ìpẹ̀tù bí lèmi ni mo wà. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ah, that is what I want. Ṣé gbọ́dọ̀ kúrò nílé? Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ah.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Báwo ni ìṣe ní sọ̀rọ̀ báyìí? I want Ṣẹ́gun out of my house. Kí ló dé? Èèyàn kì í kéré di nǹkan ẹ̀ náà. What is it? Kí bá lè nífọ̀kànbalẹ̀ nu ilé mi. I said mi ò fẹ́ Ṣẹ́gun nu ilé mi mọ́, kó máa lọ. He should leave my house. Ah! Kí ló ṣẹlẹ̀ gangan? Màá wà nílé, mi ò tẹ̀lé ní pé orú mú mi nínú yàrá, kí bọ́ sí living room, kí bọ́ra sílẹ̀, irọ́ ni. Nínú ilé mi màmá paramọ́, màmá paramọ́. Ah ah! Bẹ́ẹ̀ náà ni màá wà ní yàrá, ẹ̀rù ọmọ bà mí, màmá tilẹ̀kùn lẹ́ẹ̀mẹ́wàá kó má lọ já wọlé. Ah, mi ò fẹ́ kó kúrò nílé mi.
But what are you saying now? Ṣé ó possible kí ó rí pé ó wà ní yàrá kó wá wọlé? Matrimonial room mi ni, kò lè ṣẹlẹ̀. Àbúrò mi ni now.
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o, but mi ò fẹ́ nu ilé mi. Mi ò fẹ́, I'm telling you the way I'm feeling. I do not want him in my house. Kó máa lọ.
Ó bá lè ṣe sọ̀rọ̀ báyìí now. Ìwọ náà ó mọ̀ pé mi sílé all the time. So tí n bá sílé, we need a man figure in the house. Because we need him in the house, you know that.
He is an adult. Ṣó ti gbọ́? He is old enough to have his own house. Kó bọ́ síta kó lọ rent ilé. And since you're babysitting him as elder brother, ó lè fún lówó kó lọ rent ilé. Kó bọ́ta nulẹ̀ mi. Ah! Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Ah!
That's what you want.
Wá, kò ṣóhun ni mo fẹ́ o. Ṣóhun ni Dámiláre ni? Ṣóhun lọ́kọ mi ni? Mo ní kó máa lọ. Ah! Kí ló dé gan-an?
That's all you want?
Bẹ́ẹ̀ náà ni màá wà ní living room, màá máa wo Sea World. Àyíṣẹ́ pé ṣe o, football ló ń fẹ́ wò, ẹ̀ kébì change ẹ̀. Ìgbà mi kò tiẹ̀ ní béèrè permission. Bí mo ṣe wò báyìí, akọ change ẹ̀, páká mọ́ mi lójú ni, mi ní lè sọ̀rọ̀. Kí ló dé? Ah ah.
No problem. But rántí pé tí màá sí around, that's why you be saying that pé o feel insecure, pé ọkàn ò balẹ̀, àyà ń já.
Àyà mi ò já mọ́. Ah ah. Máa ṣe bẹ̀, a máa ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yà alágbájá o, ọbẹ̀ tẹ́mi sè, ó ti sáwà, ọbẹ̀ àná ni, tẹ́mi ṣe fresh ọbẹ̀ fóun, ṣé òun ni mo fẹ́ ni? Ah! Bí mo ṣe dàgbà tó yìí, màá súnjẹ fún yàn, kò ní lè sọ thank you. A máa ní ẹ ẹran méjì lèmi fóun o, bẹ́ẹ̀ ni pé ẹran mẹ́rin lẹ́ẹ̀kì fún. Ṣé òun ló fẹ́ mi ni? Ah, what nonsense! Torí tí o bá dẹ̀ ṣe nǹkan tí mo fẹ́, màá jẹ́ kí ilé ìgbóná mú ẹ. O tí mọ̀ mẹ̀mẹ̀. Rubbish. Ra máa ṣe fine boy káàkiri nínú ilé. Rádaràda ò ṣe fine boy no money. Ish.
Uh-uh. But you know that I love you now. Always, anytime. No, now. Why are you talking like this? Anything for you. Anything for you. I worry, my shift, my shift. Tí bá dé ọ́fíìsì lọ́la, bá dé máa ṣe everything. Má worry. I promise now, mi ṣeré. No, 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 má ṣe. Ó lè ṣe yẹn fún mi. Anything for you, anytime, má worry. Wọ́n mọ̀ yìí yóò rí pa mí ọlọ́. Okay. Má worry now. Okay. All right, my love. And we just saw my love, my love. Okay, bye. Mo yìí ga. Oh God. Where did guy go? Ìgbà mi. Ṣẹ́gun. Dámilọ́lá ló ń sọ̀rọ̀ yẹn. Àbúrò mi ni Dámilọ́lá, ẹ tó tẹ̀lé Ṣẹ́gun ni Dámilọ́lá. So ó rò pé èmi àti àbúrò mi ní nǹkan papọ̀ ló ṣe decide àti máa ní nǹkan papọ̀ pẹ̀lú àbúrò tèmi náà.
Bọ̀dá mi, ọ̀rọ̀ ti délẹ̀ ń sìn, ká kúkú fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá. Ẹ báwo ni iṣẹ́ ṣiṣẹ́ lọ? Ẹ àwọn ọmọ wa, ìyàwó yín náà wà. Àmọ́ ẹ̀gbọ́n, ẹjọ́ ìyàwó yín mo fẹ́ fi sùn yín. Yá, ìyàwó yín ti jáde láti àárọ̀. Wọn ò dẹ̀ sọ fún mi pé àwọn ń jáde. Ok, wọ́n ti sọ fún yín. Ẹ̀gbọ́n, yẹ káwọn náà sọ fún mi pé àwọn ń jáde náà. Èmi àtàwọn lájọ wà nílé. Ẹ̀yin náà wo time, ilẹ̀ ti ṣú náà. Ok, kí má bínú náà lè màmá sọ ṣá. Ìgbà wo lẹ ń bọ̀ nsìn? Ok, bí 2 weeks. Ok, ẹ má ẹ yẹn ṣá, ẹ fojú sí iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ gẹ ilé tẹ́ fi sílẹ̀ kò ní bàjẹ́. Màá bá yín tọ́jú ìyàwó yín dáadáa tẹ́ máa like. Ẹ gẹ àwọn ọmọ àlàáfíà náà máa wà. Kò sí nǹkan tó máa ṣe everybody. Ó yẹ kẹ́ trust me now. Ok, màá bá yín dilé músẹ́. Ok, ṣe. Ok, kẹ́ take care. Ẹ má worry, tó bá mi kẹ́ dé next month, kò sí problem, yín ní wàhálà láfíà. Ok, ẹ ṣe, kẹ́ take care.
Mo kọ wèrè ni wọ́n wẹ̀ ṣá.
So o sì lè sìn,
Ah, èmi sílé o, èmi ò sí gidi sórí mi ni.
o ti jáde. Bọ́ èmi àti ẹjọ́ wà nínú àwọn.
Rárá, àbọ̀jẹ̀ mi lórí Ọlọ́run. Ọkọ wèrè ni wọ́n wọ́n.
Ọmọ ẹni tí ó bá gbọ́n ni àwẹ̀ máa ń gbò.
Bẹ́ẹ̀ ni, ṣe bí kò tá à ń sọ nìyẹn, ẹni tí ó bá lè ṣe responsibility ẹ̀ ẹlòmíì àbá ṣe.
Ó di dandan.
Ish.
Bíbélì náà máa gbà lọ́wọ́ ẹni tó ní fún aláìní.
Bẹ́ẹ̀ ni,
Táwọn ọba ṣán kán lọ kán ṣán lọ bí iná NEPA, báwo lèmi ṣe fẹ́ gbáre mú?
ṣe mọ̀ pé wò ó ní.
Mo gbáre mú, irin dẹ̀ tó mi lọ́wọ́.
Ṣé o ṣì máa jẹun àbọ̀ tí wàá òkè?
Oúnjẹ wo ń bẹ̀? Tó bá jẹ́ oúnjẹ tẹnu mo ti wà ókè. Tó bá jẹ́ oúnjẹ tí bí kò sú mi, mo wo mo ṣe wà hàn.
Ah ah, ẹ má gbà mí, ṣáfi ṣe ni fún ẹ ni. Wá aṣọ oúnjẹ ni fún ẹ ni kò yé mi ní o. Ṣó fẹ́ jẹ́ tán ni?
Bébí eléyìí ju oúnjẹ lọ, ó ju oúnjẹ lọ, kò dẹ̀ síyàn tó lè jẹ tán.
Ah,
Sórí ẹ àdàpè ọ ní wípé ẹ ọkùnrin kan máa lo obìnrin kan tán. Lie. See, it's a big lie. Kò síyàn tó lè lo obìnrin kan tán. Lóòótọ́ olómi ló máa ń rẹ̀. Ó ti ẹ̀ daddy kan máa gbìyànjú. Ó yẹ kí daddy ṣe dáadáa. Ó ti yẹ kó má dàbí pé bóyá ẹni ta tún ní pé ká fi support. Ó ti gẹ ẹni yẹn náà kò tún lè ṣe bí ó ṣe tó.
kí dáàdì take it easy torí ẹ tó ní nǹkan gan-an ó ń yọ jẹ ni. Wọ́n á jẹ tán kí ló fẹ́ bá ń bẹ̀? Ah, ó jẹ́ ń tẹ̀ ẹ̀ ń sinmi lélẹ̀ tó ṣe.
Daddy ti dé. Daddy ti dé.
Ẹ wo dáàdì ẹ lọ jọ̀ọ́, ẹ lọ jọ̀ọ́.
Mo gbọ́. Mo gbọ́. Wọ́n lọ ní báwọn ará àdúgbò máa ní pé pálọ̀ náà ti ń ṣe.
Àwọn ò lè mọ̀ báwo ṣe fẹ́ mọ́ yìí.
Ébà!
Àbọ̀bọ̀ ló máa pa mí. Ìwọ ló máa ṣe mí léṣe.
Ó ti gé kí fẹ́ rà.
Ẹ̀gbọ́n ò sí ilé, jẹ́ ká gbàgbé.
Ṣẹwà bí ẹwà, ṣé Adéṣẹwà ni àbí èwo ló ṣẹwà ni?
Ẹni mọ̀ ṣe bóyá kí n máa respect orí àwọn ọkọ mi náà bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ náà lè jẹ́.
Ẹ ò dẹ̀ gbé kan gbá nǹkan ọlọ́ṣẹ́. Kí ló ṣe ń bí?
Ṣebí ọjọ́ yẹn jẹta.
Ṣé mo gé ẹ jẹ ni? Ẹ baby, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ní nǹkan kan tí mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní pé báwo ló ṣe ṣe gangan tó fi plant phone sínú bag baby mi?
Ṣé yẹn náà dẹ̀ lé nǹkan kékeré yẹn ló jọ ẹ lójú tó tó yẹn? Operator tìǹtìǹ yẹn ló jọ ẹ lójú. Ṣégbà tí ìwà àti ẹ̀ kó sí ara yìí wọnú yàrá tó ìwé ọdẹ ẹ̀ẹ́dẹ́gbàgbé báàgì sínú living room, kò gbé báàgì ẹ̀ náà lèmi ti fi fóònù sínú báàgì ẹ̀. Nǹkan tí ò pẹ́ tí ò le.
Ó dẹ̀ ṣe èmi gan alára gan mo mọ̀gbà tó ṣe. Má yẹ kí pàwọ́ fún ẹ. Ṣé orí ìgbà tẹ́fẹ́ pé nọ́mbà ẹ̀ mú wò pé ah, o ti gbàgbé fóònù sókè, mi ò mọ̀ ipò ti ṣe. So ìyẹn kọ́ ni kókó. But mo fẹ́ jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe náà, ó máa dọ́jọ́ kan náà máa stop. Ok, àti pé nígbàgbọ́ pé mi náà máa rí náà, àbí mo ṣáà lè máa bá báyìí lọ.
Why tí mi ò ṣe ní ṣe bẹ́ẹ̀? Ẹ babe, ó dà yín pé nǹkan tá a jọ ń ṣe yìí, ó dà yín pé o mọ̀ pé ó serious. No, but seriously, ó mọ̀ pé ó serious.
Lóòótọ́.
Ọlọ́run, sórí anytime tí bá rí ẹ pẹ̀lú obìnrin mi, ah, ara mi máa ń gbóná. Ṣé lára yẹn pé kí n mọ̀bọ̀n kí n yìn ọmọbìnrin náà lọ́hùn. Sórí anytime tí gẹ̀yìn bá ti wá síbi, máa ń bínú gidi gan ni, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú gẹ̀yìn mọ́. Ó rí bí mo ṣe máa ń fojú burúkú wọ̀ tó bá wà ní. Ṣé mi ò ti complain fún ẹ rí ni? Mo dẹ̀ ń wò pé tí bá ti máa sọ fọ́kọ mi pé mi fẹ́ rí ọmọbìnrin yẹn nulẹ̀, mo gbọ́dọ̀ ní reason tó ẹ̀ mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
Ìyẹn possible. Ok, tí o bá fẹ́ jẹ́ kí èmi àti ẹ pé nǹkan tá à ń ṣe pé kó last, mo ní láti máa rí. You get, because ẹ̀gbọ́n náà kì í ṣọ̀dẹ̀. Àwa la kàn wò pé ó bí wọ́n gàn àbí whatever, okay, but ẹ̀gbọ́n náà máa pick lọ́jọ́ kan náà pé ọkùnrin tó rí bí eléyìí, daddy ga, ó fine lọ́mọkùnrin, ó náwó lọ́wọ́, ó yẹ mo wà ní girlfriend. Ẹ̀gbọ́n lè believe pé ah, ibo ni mò ń dà sí? Daddy tún jẹ nǹkan tó dáa tó jẹ́ wípé obìnrin tó bá gba nǹkan tí daddy ń jẹ sára sí ara náà, àwọ̀ ẹ̀ máa fresh. Mo fine baby, àbí ìwọ náà ò rí ni? Ara daddy ń dán. Ọkùnrin mélòó ló lè máa fi owó ra cream tí mo máa fi owó rà? Ìwọ náà wo àwọn nǹkan tí mò ń lò. Ọkùnrin mélòó ní ilé ayé tá a wà lóyún máa mo ṣe jùlọ lò? Èyí wo mo Ó mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn, ó ní pé jẹ́ kí n marry, ó ti get.
Wọ́n tó bá fẹ́ sọ ni kò sọ. Mi ní ò ní marry. Ṣó dẹ̀ mọ́ mi ní ò ní ní girlfriend.
Ó ṣe.
Àmọ́ sórí ń sìn, mi ò tí ì yànda ẹ rárá àti rárá. Tó bá tó àsìkò tó máa ní girlfriend, tó máa marry, máa jẹ́ kó mọ̀. Ayé ò tí yọ.
Mo máa gbàyè lọ́wọ́ ẹ̀ kí tó marry.
Mummy ṣì ń lo daddy lọ́wọ́.
Ṣé wọ́n gbàyè lọ́wọ́ mi kó tó marry ni?
Ó dàbẹ̀ ni pé o mọ̀ mo ṣe love ẹ̀.
Ṣé o nífẹ̀ẹ́ mi lóòótọ́? Sọ má ìdẹ̀ má parọ́ fún mi.
Mo nífẹ̀ẹ́ gidi gan ni. Ẹ̀gbọ́n ẹ̀gan tó fẹ́ mi sílé, mi ò nífẹ̀ẹ́ pàápàá.
Sọ pé wà láìtàláì.
Babe, ṣé bó ṣe máa ń ṣe mí yẹn? Kò sí ọkùnrin míì tó ṣe mí bẹ́ẹ̀ yẹn rí. Ṣọlá ẹ̀gbọ́n ẹ̀ gan-an tó fẹ́ mi sílé, tó bá fọwọ́ kàn mí báyìí, ara máa ń rin mí, máa ń rùn sí mi, tó gbà máa irritate mi, mi ti ẹ̀ fẹ́ kó fọwọ́ kàn mí rárá. Àmọ́ tí wọ́n bá fi ọwọ́ kàn mí, finger kan péré lára mi, ah, mo máa dá lọ́lọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ogun náà kan ṣoṣo mi ti lọ, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Kí ló ń bẹ fún ọ ganan? Ṣé wọ́n òrógó tó ṣe é ni? Àbó mọ̀ pé ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú àárín nǹkan tẹ́nìkan ò rí rí. Kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe o, kò dẹ̀ lé kó lọ mú ọkùnrin tí ẹjọ́ ṣe wá kẹrẹ àjọ níwò lọ́jà. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin méjì wéré ní o.
Ah!
Tí bá yẹ ìyá wèrè fúngbà díẹ̀, ẹ̀ máa lọ bọ́dọ̀ lọ́hùn, kò jù bẹ́ẹ̀ lọ o.
Mo dáràn.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. I know there is something you can do about this. You are the custodian.
Shut up! I am the custodian. Am I the God? Ìgbà tó jẹ́ pé ìwọ ò rò pé ó yẹ kó bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, òun wá ń bá mi sọ rubbish nípa I am the custodian. Wo, kò sí nǹkan tí mi fẹ́ ṣe o. Ẹ̀yin tẹ́lẹ́jọ́ mọ̀.
Yeah, as it is now, kí ni nǹkan tó fẹ́ ṣe? I'm a woman like you. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wá ti pè mí, èmi máa mọ́ mi máa bá lákòóso sọ̀rọ̀. Nígbà tọ́rọ̀ tí wá bẹ́ẹ̀ yọ̀ ń sìn, kí ló fẹ́ ká ṣe?
Òun máa dá wọn lóhùn, àfojú ló ń ṣe wọ́n. Àfojú tó ṣe Adélakùn tó lọ́ fẹ́ bìnrin ọdẹ. Sẹ́yìn ò mọ̀ pé tó bá dẹ̀ fẹ́ bìnrin ọdẹ dé apá. Èmi mọ̀ kọ́ tí mo fẹ́ ṣe sí o. Bóyá kẹjú lọ sọ́jà àbí kẹyà wèrè. Ìjọba ti fẹ́ mú bẹ̀ kẹ́ mú.
Ẹ ìyàwó mi.
Bàbá ọkọ mi.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín tàmá?
Ẹni kí n jọ pé fẹ́ rí mi, ẹjọ́ ta lè mi. Ṣọwọ́ kọ́ lẹ fi rà mí wà nílé yìí. Owó náà lẹ fẹ́ fi gbé mi dìde. Ó yẹ jẹ́ àlọ́ bàbá ọkọ mi, jẹ́ àlọ́ sọ̀rọ̀ wa.
Àǹtí mi.
Jẹ́ má pàǹtí ẹ̀ nígbà tó ti bẹ́ẹ̀ mi tẹ́.
Wo, kò sí nǹkan tí mo fẹ́ ṣe bí mo sọ fún yín o, nítorí ìwọ ò lè bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ tó fi bá débi tó dé yìí. O ti ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí, ojú adé ní nǹkan tí ojú èèyàn kan ò rí rí. So ẹ̀yin lẹ́jẹ̀ mọ́ ẹ.
Bàbá ọkọ mi o.
Ìyàwó mi,
Sá.
ó ní nǹkan kan tó yóò ń ṣe mí ní àgọ́ àwa báyìí. Ẹ̀kẹ́, mo dẹ̀ rò pé ta ni mo lè sọ fún ju ẹ̀yin lọ. Òun ló jẹ́ kí n pè yín wá síta pé kí n bá yín sọ. Àmọ́ kí n tó lè sọ̀rọ̀ yìí, mo fẹ́ jẹ́ kí ẹ fi dá mi lójú pé ẹ ní àṣírí, pé tí bá sọ̀rọ̀ yìí kò sí etí mi ò ní gbọ́.
Bàbá ọkọ mi, kò sí tí kẹta tó máa gbọ́, èmi àtẹ̀yìn àtọlọ́hun ọba ni.
Ah, pé ẹ understand nǹkan tí mò ń sọ.
Ó dá mi lójú, tún yé mi yéké.
Kò sí bí ọ̀rọ̀ náà ṣe tóbi tó, kò sí anybody tẹ́ máa sọ fún.
Mo ń gbọ́ yín.
Ẹ tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé ẹbí kan tó ń ṣẹlẹ̀ nínú ilé nípa oṣù ọmọ kò ṣọmọ, ẹ ó wẹ́dà ipò fi ọ̀nà kan náà bá mi wí. Mo dẹ̀ ń gbọ́ tán sọ pé ìdílé ipò ẹni tó bá ṣẹlẹ̀ sí ó máa ya wèrè àbí kó kú. Ṣẹ́dẹ̀ bẹ́ẹ̀ mi tẹ̀ ń wò yìí, mi ò ṣetán láti kú àbí láti ya wèrè. Ọmọ ọdún mélòó ni mí? Kí ni mo ti ṣe lélẹ̀ ayé? Kí ni mo ti ayé mélòó mo ti jẹ? Ẹ èmi tọ́lọ̀ ń dábàá ètò tó kẹ́ tó fi owó ṣèkẹ́ mi. Kọ́ etí wo ló wá ń gbọ́ pé mi ìdàgbà kí tó kú? Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé anything nǹkan kí nǹkan tó bá ti gbà, òun náà la máa fún un. Nǹkan tó bá ní kí n ṣe ni màá ṣe.
Bàbá ọkọ mi, ọ̀rọ̀ tó ń sọ kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ. Ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn yẹn bá mi sọ̀rọ̀ tí èmi ń gbọ́ yín.
Ìyàwó mi, ó yẹ kó ti yé yín. Ẹ try kẹ́ understand nǹkan tí mò ń sọ. Ṣé bẹ́ẹ̀ bí pọ̀wọ́ ọmọ ló ń sọ? Ṣé bí ọmọ tí ìyàwó ẹ̀gbọ́n mi bí, ìyẹn second born wọn tí à ń tí kò ń ṣe bọ̀dá mi ló ní ọmọ. Èmi ló bí fún.
Yẹ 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 yẹ.
Ìyàwó mi, ẹ̀ ń gbọ̀n, ẹ ti ń dẹ́rù bà mí o.
Tí n bá gbọ́rọ̀ tẹ́ sọ, ẹ fún ìyàwó ẹ̀gbọ́n yín lóyún, ó wá bímọ. Bàbá ọkọ mi, ti báyé kí ẹ ti bọ̀rùn jẹ́. Kí ló dé?
Ṣe bẹ́yìn ilẹ̀ sọ fún mi pé kí n fọkàn balẹ̀, ẹni kò sí etí mi tó máa gbọ́, ẹni ẹ̀ sọ fún anybody. Ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ọ̀nà àbáyọ ni kẹ́ bá mi wá. Ọlá ìpè ẹ sọ ń bẹ̀yẹn lẹ́ẹ̀kan pé ká sọ pé àwọn obìnrin ti sọ fún yín tẹ́lẹ̀ kó tó di pé ó bàjẹ́ báyìí. Ẹni ẹ bá ti bá wọn wá ọ̀nà àbáyọ, ìyẹn ọ̀nà àtúnṣe, òun ló jẹ́ kí n pè yín. Ìyẹn gan ló dùn èmi nínú pé kí bá yín sọ, ẹ jọ̀ọ́, kó tó di pé ó máa tán fún ọlọ́tà mi, ẹ bá mi wọ́nà àbáyọ. Ṣẹ̀rí, ẹ mọ̀ pé owó wà lọ́wọ́ mi. Anything tẹ́ bá ti fẹ́, ikọ̀ tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe, ẹ jọ̀ọ́.
Kí ni a fẹ́ kí n ṣe báyìí?
Ẹ sọ fún bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán bá wa wọ́nà àbáyọ.
Wọ́n máa gbọ́dọ̀ gbọ́. Bàbá olóyè ò gbọ́dọ̀ gbọ́ nǹkan tẹ́ sọ yìí o. Kò sí nǹkan kan tó lè ṣe sí o. Wọ́n ò gbọ́dọ̀ gbọ́ o.
Ẹni ẹ ṣàwọ̀ ẹnu, ẹni ẹnu yín bò. Mo ní owó lọ́wọ́ láti ṣe bọ́n sọ pé olówó ṣòun gbogbo tán. Nǹkan tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Èmi náà dẹ̀ ní tẹ̀ ń wò yìí, mo súnmọ́ obìnrin gan torí mo jẹ́yàn tó like obìnrin. Mo mọ àyíníke tí obìnrin ni, mo mọ̀ pé tó bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa ń ṣe lọ́nà aláṣeyọrí ni, wọn kì í ṣe àṣetì. Òun ló jẹ́ kí n pè yín síta gangan pé kẹjọ ẹ tọ́ mi sọ́nà kó tó di kó máa bàjẹ́. Tó bá ní ọ̀nà tẹ mọ̀ kẹ́ lè bá bàbá sọ lẹ́ni wè, ẹ bá wọn sọ, ẹ jẹ́ kán gbọ́. Nǹkan tó bá ní kí n ṣe ni màá ṣe. Owó wà nílẹ̀, máa fún yín lówó sẹ́ẹ̀.
Àmọ́ bàbá ọkọ mi, tí n bá máa bá yín ṣe kínní, máa gba owó owó.
Owó wà nílẹ̀, tówó bá dẹ̀ ti wà nílẹ̀, ọ̀nà àbáyọ ti wà.
Olówó ń ṣe ohun gbogbo tán lọ́dọ̀ tàwa.
Àní anything tẹ́ bá ti ní kí n ṣe. Ok, kẹ́ tó bẹ̀rẹ̀ lásán, ẹni kí n lọ ra lé fún yín àbí kí n ra mọ́tò. Máa ṣe é sí ẹ, owó wà nílẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà rí mi bí mo ṣe rí?
Ẹ má wọrí, ó ti látúnṣe.
Ìyàwó mi, ẹ jẹun lọ. Nǹkan tẹ́ bá ti fẹ́ ni màá ṣe, ẹ jẹun lọ.
Ẹ má wọrí,
Pé kí n fọkàn balẹ̀, kí n tẹ̀síwájú.
a ti yanjú ẹ̀. Ẹ jẹ́ ká tètè wọlé kí ọkọ mi má lọ fura sí wa.
Ẹ máa wọ ẹ pákéjì.
Èṣù ni, actually èṣù ni o.
Èṣù àbí?
Dáre, èṣù ni o. Ìwọ náà mọ̀ pé ìgbà tó fẹ́ mi, mi ò ṣe bẹ́ẹ̀. Mi ò mọ̀ nǹkan tó wọnú mi. Mi ò mọ̀ bóyá wọ́n ló ń gan fún mi ni. Ó dàbí ni pé wọ́n bọ̀dá yẹn, wọ́n bọ̀dá kìíní ló ń gan fún mi ni. Mi ń ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn o. Jọ̀ọ́ dáríjì mi ọkọ mi. Jọ̀ọ́ èṣù ni jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah!
Níbo ló ti róúnjẹ tó ń jẹ?
Àṣàbí ló ṣe.
Àṣàbí ṣe kí ni?
Àṣàbí nù.
Ó sọ̀jẹ̀ fún ẹ.
Kí ló dé?
Àṣàbí àmúrúgbó láyé mi o. Àṣàbí.
Ṣé kí n má jẹun mọ́ ni?
Sílẹ̀ wá bí. Kí ló mú ẹ sọ́jà fọ́kọ mi? How many times did I number tí mo sọ pé kò yẹ máa sọ́jà fọ́kọ mi?
Àǹtí mi, ìgbà tó dé níbi ń pa àwọn ọmọdé ní kí n dáná fún ọkọ tó di pé ẹ dé.
Kí ló gbọ́dọ̀ ẹ sọ́hùn? Ọmọ yẹn ń wá mi nínú lẹ́yìn o. Ní ilé ayé ẹ̀, má dáná fọ́kọ mi mọ́. Má dáná fọ́kọ mi mọ́ Àṣàbí. Ẹ̀mí ló mọ sọ fún ẹ.
Kí ló wà nù pé kí n dáná fọ́kọ yín? Àbí ṣé kò dùn ni?
Yóò fẹ́ gbọ́, ó máa máa ṣe é.
A ṣe kí ni?
So ìwọ apani, o ò fẹ́ kí wọ́n mú dà kọjá orí títí ẹ àbí? Èmi ń ṣògùn àfẹ́lẹ̀ fáyán, ìwọ ń ṣògùn àìrọ̀kọ̀ fẹ́ dìyẹ. Ó fẹ́ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ láwọn Ṣẹ́gun àbí? So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn Ṣẹ́gun yẹn tó bá mi mọ̀ pé ìwọ ló ti wá ni. Bó jẹ́ fúnlẹ̀ sí mímú kí n jẹ́.
Onílé ìjọ oúnjẹ yìí kọ́, àbí kò parí ló wá jọ oúnjẹ. Àṣàbí, èyí ni kò ní dọ̀là. Ó máa kó ònú lémi ilé ni o.
Àǹtí mi, ẹ ní sùúrù náà, àbí ṣé.
Ó máa kó ònú lémi o.
Ṣé mo ṣe dáná fún ọ ní?
Uncle Dare, ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ dáríjì sister mi. Ẹ mọ̀ wípé ọjà tí ọmọ bá ti wọ̀, ó ti di ọjà òkúta. Ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́, mo tiẹ̀ like wọ́n tiẹ̀ o like ilé máa tò, o like nǹkan máa dàrú. Ṣùgbọ́n kíní kan tí ò yé ni pé sórí tí ìyàwó bá ti ń ṣe nǹkan gidi tẹ́lẹ̀, tó bá ti kó ti ń ṣe nǹkan tí ò gidi mọ́, ó ti fẹ́ gídá nìyẹn. Tó bá dẹ̀ ti ń di gídá dó, ó ti di pé nǹkan mi ṣẹlẹ̀ sí mi. Èdè tá a máa ń lò nìyẹn. Mi ò fẹ́ pa mí kú kí n tó fẹ́ ọmọ orúṣẹ́ tí mò ń ṣe pé mi ni máa sin lé regularly. So ẹni tí ò bá lè gbára dúró kò lè wà pẹ̀lú mi. Ṣó ti yẹ? Ṣé wọ́n mọ̀ pé torí òun sọ sí pé ọmọ ti wọ̀ ọ́, ṣùgbọ́n ṣé wọ́n pé ó lóyún fún Ṣẹ́gun?
Bẹ́ẹ̀ni sà. Ṣẹ́gun, Bra Ṣẹ́gun.
Ṣẹ́gun kan náà, Ṣẹ́gun àbúrò mi. Ó dàbí kí n fún ẹ lóyún sí báyìí, ẹbí bó ṣe rí gangan gan nìyẹn.
Ẹ wò, Uncle Dare, mi ò mọ̀ pa yín. Ẹ kàn jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì wọ́n.
Fọ̀rọ̀ rẹ̀ o, kí n tún jọ náà.
Ẹ jọ̀ọ́.
Mò ń bọ̀, mo ẹ sáré mẹ́kọ́ rí náà, mò ń bọ̀.
All right, sir.
Ọ̀lẹ́ wọn dáadáa. Ìyá màá tiẹ̀ fún ẹ ní nǹkan mu létà. Ẹ ló jàre ìyàwó mi dáadáa. Ẹ ṣó ti fẹ́ dé ṣá? Àyàwó mi ó mọ̀ náà pé bí tí màá pa mí tètè máa bọ̀ jàre.
Oh, ó dà ọ̀tá.
Ó ti ń lọ. Ó ló dàbọ̀. No, ẹnìkan tó wá rí mi ló kàn ń sọ̀rọ̀. Ebi ń pa mí kó máa tètè bọ́ nílé jàre. Ìyàwó mi dáadáa.